Alámọ̀yọ́ TV sanyọ́n dé bàbá sọ àlàárí bàbá yìí. Alámọ̀yọ́ TV yọ bí ọjọ́ ó lálẹ́ bí òṣùmàrè. Alámọ̀yọ́ TV, ìkànnì alára àgbàyídá tí wọ́n ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, oríkì orílẹ̀, ṣíṣe àpọ́nlé àwọn lọ́balọ́ba wa, ìtàn àtẹ̀rẹ́ oníṣe pẹ̀lú orin tó ní ìgbà tó bá gbà mú, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ìkànnì Alámọ̀yọ́ TV lẹ́yìn tí máa wò ó. Ó yá, ẹ máa bá wa ká lọ.
Olúmọ̀ ara àwọn ọmọ yìí rèé. Ìkọ̀yé ẹ̀fọ́ ní ilé bàbá àwọn tó bí wọn lọ́mọ. Orúkọ yìí ọmọ àgbọn tí àwọn ọ̀tẹ̀. Ìyá mi lórí ọmọ olórí ológun. Ẹ̀fọ́ làlá ọmọ tilẹ̀ ọba. Takọ́takọ́ làmọ́dẹ́rù òjòba ni. Àwọn ìdílé tó sùn yàrá rẹ̀ ìyá mọ̀nà tẹ̀. Ìjọ òun lè ẹ̀fọ́ òpèrè wọn lọ́ka. Ìjọ òun lè ẹ̀fọ́ òpèrè wọn lọ́ka. Oníkòyí lọ́ba ọ̀dọ̀fà ọ̀dà pé. Ìjọ òun lè ẹ̀fọ́ òpèrè wọn lọ́ka. Lè ẹ̀fọ́ òpèrè wọn lọ́ka. Ìjọ òun lè ẹ̀fọ́ òpèrè wọn lọ́ka. Oníkòyí lọ́ba ọ̀dọ̀fà ọ̀dà pé. Ìjọ òun lè. Mo kí bàbá mi, ọlọ́nà dàda mo dúpẹ́ kú náà mi. Báàmì aláṣí ẹ máa kú kalẹ̀. Kẹ́bí lọ́dún kò yẹ ẹ̀sọ́ nílé bàbá mi. Ọmọ ọlọ́kùn mọ́sá ẹ̀sọ́ làlá ọmọ àtìlẹ̀ ọba. Aláṣí ò sọ́dọ̀ ẹ̀sọ́ lọ́nà òkun. Arógundadé ní kò yé. Arógundadé ní kò yé. Ìsọ́kájà lọ. Ìsọ́kájà lọ. Ilé yìí kò yé. Ilé yìí kò yé. Bàbá aláṣẹ wọ́n sì máa pe bàbá mi. Mo kí kábíyèsí. Ọba Olúfẹ́mi. Ọba aláwọ̀ sì máa pe bàbá mi. Kábíyèsí kò dáka ọba kọjá tẹ̀jọba ọjọ́ fún ọjọ́ tó lápẹ̀rẹ̀ rẹ̀. Ìdá òní tó lọ́mọ yìí ẹ̀ nímọ̀ nira àpẹ́ bí ewé àpẹ́. Adá aláwà bí ọ̀sùn. Adímọ̀kò bí omi bí ewé rírí. Wọ́n pawọ́pọ̀ lẹ́yìn bẹ̀rù àgbàdókè. Ọ̀sùn lórí nílé bàbá ẹ̀yìn tẹ́ ìjọba sí. Ìlú ọmọdún yóò máa lóyún nígbà gbogbo ní ẹni fàìsàn lògbà. Orí òkè yẹn ní sọnù láwùjọ lóríire. Àrùn tí yọ fún gàlẹ́bí ọlọ́run. Ẹ̀dọ́gba ẹ má mi inú torí ẹni gbogbo mi wáyà yìí. Ọmọ tó lọ lọ. Ọmọ Kẹ́hìndé. Èjì àyílà kí ẹ máa bọ̀ lọ́dọ̀ mi ẹdún jọ bí ẹdún agbárí igi rétérété. Ojú ni mọ́kí, ìrú ní tiẹ̀ mi. Àyà mi ò já o. Àyà mi ò já láti ní ilé èkó fẹ́. Báyọ̀ lọ́lú o. Ọmọ Kẹ́hìndé èjì àyílà kí ẹdún jọ bí ẹdún agbárí igi rétérété. Wọ́n ní wọ́n lọ́jọ́ ọ̀rọ̀ mú. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ àtẹ̀tẹ̀jì. Onílẹ̀ gbàgbẹ́ ẹ̀dùn ló parí igi rétérété. Fún mi kí n bá rẹ lé, ìní kí n padà lẹ́yìn rẹ̀. Ẹdún jọ bí èjì rẹ̀ òré kan òré onílárí. Sọ́sọ́ lórí ìdágbé, tiẹ̀mí tiẹ̀mí lórí ìyeyè. Ògbórí ìyeyè ó ṣe bí ọba. Ojú ni pókí, ìrù ní tiẹ̀mí. Ó sì fà mí nírù. Èmi ò fojú ṣeré. Nílé ẹdún jọ bí èjì rẹ̀ ọmọ méjì àrọ̀ ọ̀bọ̀. Mo ní kó ewu mo kéwu. Mo ní kó gbàwẹ̀ mo gbàwẹ̀. Ọmọ tó lọ lé ìjìnlẹ̀ torí ẹ̀mí ní kan ṣoṣo méjì ẹ̀mí orúkọ òòrè onílárí. Ẹdún jọ bí ò, ẹdún àkárí igi rétérété. Nígbà tó lẹ́yìn bàbá yìí, ayé ló fẹ́. Ọkọ̀ mi ará òkun mọ̀ sọ ọmọ adọ́kọ̀ níbi owó ti sọ onímọ̀ fún ọmọ àtàwọn kẹ́hìndé àlè. Ọmọ àtàlẹ̀ jẹ̀jẹ̀ bí ẹni tí ò lóbìnrin. Ayábẹ nílé bí òkú bí igba, wọn kì í bímọ fún wọn nírè. Káàkó sí owó níná rí. Ìgbà ńlá ní bàbá yìí fi wọn owó fáyàbá. Ọ̀pọ̀ ìgbà ọmọ mi ọmọ eré òfin mọ́ olúpẹ́. Mo kí bàbá yìí. Ọ̀túnba Adékúnlé lẹ́lẹ́lú ọkùnrin akọni. Ikú nípa yìí rèwerèwe. Àṣẹ́jọ́ bàbí máa ṣe báyà àyẹ̀kẹ́ kọmíṣánná tó mọ òye. Ikú nípa yìí rèwerèwe. Mo kí ọ̀nà ni mo wà sí ẹkú náà mi. Ọmọ olúkọ yìí ọmọ agun tí àrùn ọ̀tẹ̀. Ẹdún darí ẹ̀pẹ̀ yá àtàyè ọjọ́ ẹ̀pẹ̀ yá àtàyè ọjọ́ ìyá àtàyè òye kèké ẹrú kan. Àyè ọjọ́ yẹ ọjọ́.
Gbogbo nínú mo kí ìyá mi tèmi ládé ayọ̀ ní bọ́sì máa kọ́bìnrin akọni gbogbo lẹ́ni mo kí adápa mọ́bì inú àkókò ló kọ́ mi ní papámọ́ra òjì àkẹ́ alámọ̀yọ̀ òun lè mí jẹ́ bọ̀ òun lé.